Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀yin là ń rò pé Yorùbá yẹpẹrẹ. Àpáta ayérayé lórí àjọmú. Odùduwà náà ló pẹ̀lú ọmọ níbẹ̀. Wọ́n ti gbé òun rẹ̀ wá Yorùbá ẹjọ́ sọ ẹni bá ṣàkó lọ máa wọlé. Yorùbá tó ṣàkó lọ. Yorùbá tó ṣàkó lọ. Yorùbá tó ṣàkó lọ. Ọmọ Yorùbá tó wọ́wọ́ lọ. Gbogbo Yorùbá tó wọ́wọ́ lọ. Èèyàn Yorùbá tó wọ́wọ́ lọ. Ilẹ̀ Yorùbá ti sún ọ̀ lásìkò Ọọ̀ni. Ilẹ̀ Yorùbá ti dára o lásìkò Ọ̀nìrìṣà. Àsìkò Babátúndé Adéyẹyè. Gbogbo nǹkan ti yí padà nílẹ̀ Yorùbá bàbá wa. Torí ẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá ó tó ń bẹ lókè ọ̀yà. Àtẹ̀yìn tó ń bẹ lókè òkun ẹ̀ padà wálé. Yorùbá ó mọ́ àfẹ́ni orí mọ́ bá ń ṣe lóko. Ẹ̀yin ọmọ Yorùbá ó tó ń bẹ lókè ọ̀yà. Àtẹ̀yìn tó ń bẹ lókè òkun ẹ̀ padà wálé. Yorùbá ó mọ́ àfẹ́ni orí mọ́ bá ń ṣe lóko. Ilẹ̀ Yorùbá wá. Ilẹ̀ Yorùbá wá. Ó fèrè fèrè sí tún wọlé òní ilẹ̀ Yorùbá. Lásìkò Babátúndé Adéyẹyè nílẹ̀ Yorùbá wá. Bàbá ọmọ Bàdé Ọlá Princess. Bàbá Mr. Adéyínká wò. Ẹ jẹ́ ká wò tàbí. Ẹ jẹ́ gbọ́gbọ́ fún Yorùbá tó ń bẹ nílùú Ghana ẹ̀wọ̀n bẹ̀. Ayaba mi bàbá Jẹ̀bú. Ayadébùtú mi bẹ̀ sí tí. Ogun parapọ̀. Ìyàwó bàbá gbogbo wa bàbá Adébùtú. Bàbá mi bẹ̀tì bàbá Ládì Ládì Ládì. Bàbá gbogbo wa pátápátá. Gbogbo lẹ̀ káàárọ̀ ojíire. Títí tó fi dé Èkó sọnù bámbám. Ilé Yorùbá láwa ìbàbà ara òfìyà títí wẹ̀gbà láàkè. Ilé Ifẹ̀ ẹ̀yin ló ládé o. Ilé Ifẹ̀ ẹ̀yin ló ládé o. Olówó ní bàbá tálíkà. Olówó ní bàbá tálíkà. Ilé Ifẹ̀ o. Ilé Ifẹ̀. Kábíyèsí ọba Ọọ̀ni tó ń dun gbogbo èèyàn nínú. Lásìkò tí mo ti débí látọ̀sán, mo rí bó ṣe ń lọ, mo rí bó ṣe ń ṣọdún ajé. Ọmọ alájé, ìyálájé ẹ̀kú ìnáwó. Kábíyèsí Ọọ̀ni, Ọọ̀ni, Ọọ̀nìrìṣà. Adé apẹ́ lórí ìbàtà pẹ́lẹ́sẹ̀. Gbogbo ẹni tó wá bí ọdún ajé ẹ máa rá ajé jẹun, àti ẹni tó ti lọ, àti ẹni tó wà ní gbogbo wa la máa lájé ńlé. Ògúngúnú sọ ajé, ajé tí raṣọ ọba tí ń tọ̀nà yọ̀rọ̀ yọ̀rọ̀ yọ̀rọ̀. Ajé abáwádé, ajé kúkúrò lọ́dẹ̀ ẹ̀dẹ̀ ayé ọlọ́dẹ. Kábíyèsí ọba Ọọ̀ni. Kábíyèsí ọba Babátúndé tó jẹ tí gbogbo Yorùbá ń mì tìtìtìtì. Ọba tó jẹ́ tí gbogbo ẹni tó ti sá lọ tó padà bọ̀ sí wálé. Jẹ́jẹ́ sí àyàwó adé. Bírú wọn bá pé méjì lórí ọba nílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá á di ìkan ṣoṣo ọba dídá. Kábíyèsí o. Gbogbo èèyàn tó bá wá ṣọdún ajé, jẹ́jẹ́ sì wọ́n ní gbogbo wọn ló gbé mọ́tò lọlé. Ṣé kí wọ́n gbé mọ́tò lọlé? Ẹ̀gbọ́n ṣé bẹ́ẹ̀ ni o. Ìyálájé ṣe máa gbé mọ́tò lọlé o. Aláàjì Ṣẹ̀fíù Àlàó bàbá gbogbo. Kábíyèsí ọkọ̀ tẹ́ ẹ bá gbélé mi lọ́wọ́, mo máa lọ fi jíṣẹ́ fáláké.
Máa gbé lọ sáàfin ọba Aláké. Máa lọ fi jíṣẹ́ lábẹ́ òkúta ni wípé mo lọ sáàfin ọba Ọọ̀ni Ifẹ̀. Ẹ̀wẹ̀ kò tí mo gbé wá. Ẹ̀wà wẹ̀ kò tí mo gbé dé. Ẹ̀wọ̀n nǹkan ńlá tí mo gbé wá. Ọba Ọọ̀ni, ọ̀pẹ̀ mi gígùn fún yín, ọ̀pọ̀ àlàáfíà fún yín òwò mi. Adé pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀ bàbá mi. Orí adé. Orí adé. Ojú lòwúrọ̀ yìí mo mẹ́lẹ̀ dá sọ̀rọ̀. Ìgbà kò rí mẹ́lẹ̀ lọ́rẹ́ fún mi. Ọwọ́ adé. Ọwọ́ ajé. Ojú lòwúrọ̀ yìí mo mẹ́lẹ̀ dá sọ̀rọ̀. Ìgbà kò wọ́n mi lọ́nà rere fún mi. Ọwọ́ ajé. Ajé lọ́wọ́. Kúlé ọmọdé ní àkókò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.